So, ladies and gentlemen, the moment we're waiting for is finally here. Like, I mean, this is the moment. Look to your neighbor and say, "Ṣé normal?" So, without wasting much of our time, put your hands together as I invite to the microphone the Duchess of Music, the musical icon. Give it up for Esther Igbekele. Put your hands together. So to our viewers online, we say thank you for watching. Standing before you, I would like to introduce myself. Orúkọ tèmi ni Dọlápọ̀ ọmọ Ògúnlànà, ẹyinjú Elédùmarè tí ò lè fọ́ láéláé, ẹni ìṣẹ̀dá yà sọ́tọ̀. We are actually getting warmed up as we'll be inviting on stage the man who has been making waves with hymns and worship. And tẹ́ bá wá wọ́n pé ta ni mo tiẹ̀ ń sọ náà. Ladies and gentlemen, give it up for Israel Classic. Ẹ̀yin ọmọ Séráfù tòótọ́, ẹ jọ, ṣé mo lè rọ́wọ́ yín lókè? Láti nǹkan àti mowó bọ̀ lápò nísìn ibi awíládé yìí. Put your hands together for Lady Evangelist Peculiar Voice. Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ pàtẹ́wọ́ fún wọn.
Ẹ bá mi ṣá wọn látẹ̀wọ́, ẹ bá mi ṣá wọn látẹ̀wọ́.
Mi ò ní pé kẹ́mi má lò wá o, but don't lose your steeze and composure. Ẹ má lọ lu ẹ̀mí débi pé ẹ máa fọ́ fóònù yín. Ẹ má lọ lu ẹ̀mí débi pé ẹ máa fọ́ àwọn expensive light yìí o. You're welcome, Lady Evangelist Mira, lórí ìtẹ́. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Ẹ má jẹ́ àmà ya àwọn àtẹ́wọ́. Àwọn ẹlòmíì wọ́n máa sọ pé ìjọwọ́ wọn ò lè kọ́ sílẹ̀ bó ṣe rí rèé.
Ọlọ́run mo rí.